Káàsán o.
Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín
láti iléeṣẹ́ amóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ TV lójú òpó ìkànnì YouTube. Ẹ rántí tí àmì subscribe, ìyẹn ló túmọ̀ sí pé ẹ ti ń bá wa dòwò pọ̀, kẹ́ ẹ sì lọ tẹ aago ìránnilétí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ó máa sin yín nígbẹ́rẹ́ ìpàkọ́ pé a tún ti dóde o.
Tọ́ lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Ẹ jẹ́ á lọ tààràtà sójú òpó ìkànnì Instagram wa, ibẹ̀ lẹ́ẹ̀tì rí Gbàgede Ìmọ̀_22.
Fún ìpolówó ọjà yín, ẹ pè 07038226160.
Ó yẹ, ẹ jẹ́ ká máa mú àwọn kókó ìròyìn yẹn lọ́sàn-án tòní bó ṣe jáde ní yàjóyàjó kó tó di pápá ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ sí yín létí. Ààrẹ Muhammadu Buhari ló ti fi ìlérí hàn báyìí o, ló sọ wípé orílẹ̀-èdè wa Nàìjíríà yóò mú àdínkù bá ohun tó ń ṣèpalára fojú ọjọ́ ṣáájú kí ọdún 2060 kó tó di pé ó pé.
Ilé-ẹjọ́ gíga yányán ó bẹnu àtẹ́ lu yíyàbò ilé Mary Odili tó wáyé láìpẹ́ yìí látọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò kan.
Àbárìbè tí í ṣe adarí ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà yẹn, ọmọ ẹgbẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ti mú ọ̀rọ̀ kan síta o. Ó ní ẹ fọkàn yín balẹ̀ ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ ní ọjọ́ Sátidé, ọjọ́ 6 oṣù kọkànlá ọdún tí a wà yìí.
Iye ènìyàn tó ti gbẹ́mìí mì níbi ilé tó dà wó lulẹ̀ ní Ìkòyí nípínlẹ̀ Èkó ló ti lé ní 20 báyìí.
Ó yá, ẹ jẹ́ ká máa lọ pápápá sínú àwọn ìròyìn yẹn bó ṣe wá. Àmọ́ ṣáájú ohun gbogbo, ó kọ ọmọ òun nìjánu ọmọ olóyè Adéolú Dámilọ́lá Joseph ló kọ mi. Ẹ káàsán.
Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, ẹ kú kalẹ̀.
Ààrẹ Muhammadu Buhari ti sọ ní àná wípé òun ti jẹ́wọ́ o, òun yóò sì dúró lórí ẹ̀. Ó ṣèlérí gbangba wálíà wípé àwọn yóò mú àdínkù bá àwọn nǹkan tó ń ṣe ìpalára fún ojú ọjọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣáájú ọdún 2060. Nígbà tí ààrẹ Muhammadu Buhari tó ń sọ̀rọ̀ ọ̀hún níbi àpérò fún àwọn adarí adarí ní ẹ̀ka COP, ìyẹn 26, eléyìí tí wọ́n ṣe ní Glasgow ní orílẹ̀-èdè Scotland, ibẹ̀ ló ti ń sọ wípé ọ̀nà láti gbà rí i pé orílẹ̀-èdè kankan ó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn orílẹ̀-èdè yòókù, pàápàá jùlọ àwọn orílẹ̀-èdè tó tiẹ̀ ń dàgbà bọ̀, wọ́n nílò owó ìrànwọ́ láti lè tún ojú ọjọ́ ṣe o. Nígbà tó ń sọ̀rọ̀ yìí láti ẹnu ẹni tó jẹ́ akọ̀ròyìn rẹ̀, ẹni tó sọ̀rọ̀ nípa ìròyìn àti ìpolongo lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀gbẹ́ni Garba Shehu. Lẹ́yìn yẹn, òun ni ààrẹ Muhammadu Buhari ń sọ wípé pẹ̀lú àfojúsùn ètò tí wọ́n ní wípé àwọn ìpínlẹ̀, àwọn orílẹ̀-èdè káàkiri, wọ́n nílò láti jáwé sóbì kó bá di pé wọ́n ò rú gọ́gọ́ sí o, ìyẹn pẹ̀lú ìrànwọ́ tí wọ́n gbà lọ́wọ́ àwọn orílẹ̀-èdè tí wọ́n ti tó tán, tí wọ́n ti dà tán káàkiri àgbáyé, tí wọ́n sọ wípé ní ọdọọdún owó tí wọ́n rí láti mọ fi ṣèrànwọ́ fún àwọn orílẹ̀-èdè yẹn bẹ́ẹ̀ yóò mọ lọ bí 100 bílíọ̀nù owó dọ́là. Nígbà tí ààrẹ Muhammadu Buhari yóò tẹ̀síwájú lórí ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé lọ́gbọ́lọ́gbọ́ tí kòkòrò àrùn kòrónà tó tàn kálẹ̀ ní ọdún 2019 sí ọdún 2020 eléyìí tó fà sílẹ̀, ó ti bà ojú ọjọ́ jẹ́ láwọn apá ibìkan o, a sì nílò owó láti gbé kó lè sún sọ́wọ́ wájú díẹ̀ sí o, nítorí pé àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ṣe tiwọn dáadáa ló bá ń sọ fún wọn níbi àpérò àwọn àgbààgbà ní ti COP26, yẹn ìkẹrìndínlọ́gbọ̀n, lónìí a nílò owó o, nítorí pé pẹ̀lú àwọn àkọsílẹ̀ tá a rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, ó túmọ̀ sí wípé nílẹ̀ yìí a ti ní àwọn ọ̀nà ohun àmúṣagbára iná tí ó ń bá tó ń bọ́ sí o, a rí nínú àkọsílẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ a nílò owó kó ba lè dé pé yóò padà wá di mímúṣẹ. Kókó ìròyìn yẹn ìbẹ̀ǹbẹ̀ nínú àwọn ìwé ìròyìn wa lójoojúmọ́.
Tọ́ ilé-ẹjọ́ gíga yanyan lórílẹ̀‐èdè Nàìjíríà ó fojú kò tọ́ wo bí wọ́n ti lọ ṣe àkọlù sílé adájọ́ Mary Odili nílùú Àbújá látọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò kan. Wọ́n ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí eléyìí tí kò bófin mu. Nínú àpèjúwe àkọlù yíyí ilé ọ̀hún ká tí wọ́n sì lọ yàbò ó ló ń ṣàfihàn eléyìí tó kù díẹ̀ káàtó tó ń tẹ àìtẹ̀lé òfin lọ́nà tí jẹ́ pé kò mú yányán. Ó ṣàlàyé eléyìí nínú àtẹ̀jáde tí wọ́n buwọ́lù látọwọ́ adarí ìròyìn àti ìsọfúnni fún ilé ẹjọ́ gíga yányán lórílẹ̀‐èdè Nàìjíríà, Àkàndé Festus, léyìí tí wọ́n ti sọ pé eléyìí ń tàbùkù orílẹ̀‐èdè Nàìjíríà, kódà ó ń fi èrí igi yí obì orílẹ̀‐èdè Nàìjíríà lára. Ilé ẹjọ́ gíga ọ̀hún ló wá sọ pé irú yíyíbo irú ilé adájọ́ yìí ń ṣàfihàn.
Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó wáyé ní oṣù kẹwàá ọdún 2016. Ó ṣàlàyé síwájú nínú àtẹ̀jáde tán fi sóde pé ìwádìí tó lọ́rìn ló yẹ kí ìjọba ó tètè bẹ̀rẹ̀ sí ní mú ṣe báyìí, nítorí ẹ̀ka ètò ìdájọ́ jẹ́ eléyìí tó yẹ kí wọ́n máa fi àpọ́nlé fún un. Ìròyìn yẹn ó wà nú àwọn ìwé ìròyìn tó jáde lóòrò ní.
Ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà tí tún ṣe adarí fún àwọn ọmọ ẹgbẹ́ tó kéré jùlọ ní ilẹ̀ yìí, Enyinnaya Abaribe, ń ló ti sọ ní àná gangan o. Ó ní ṣáájú ètò ìdìbò tí ń bọ̀ ní ìpínlẹ̀ Anambra, ẹ wọ, ẹ lọ fọkàn balẹ̀, kò sí bẹ̀rù mọ́, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń sọ wípé àwọn ò ní jáde lọ dìbò nítorí lọ́gbọ̀lọ́gbọ̀ eléyìí tó ń ṣẹlẹ̀. Àbáríbè bá tẹ̀síwájú wípé òun ti fún àwọn ènìyàn ní ìfọ̀kànbalẹ̀ o, kí wọ́n fọkàn wọn balẹ̀ bíi tòlótòló, bí ẹni tó tiẹ̀ tún wájú díndín tòlótòló tẹyintẹyin ni o. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú ní òní olónìí gangan, ó lóun ò rò wípé ìwọ̀nba jíjáde tí àwọn olùdìbò tí wọn yóò jáde ṣé yóò wá fa wàhálà fún ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Anambra ni. Lẹ́yìn yẹn, ó ní àwọn èèyàn ti ní lọ́kàn wípé ṣáájú ọjọ́ tó ti pẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìbò wa kò wúlò mọ́, bá a jáde bá a jáde, wọ́n ti mọ ọmọ oyè táwọn ó fi sórí ipò gangan gan. Nígbà tó wá ń sọ̀rọ̀, ó ní wọ́n sọ wípé ìṣe ni wọ́n yàn wọ́n jẹ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó wà ní ọ̀sẹ̀ tó kọjá, òun lọ sí ìpínlẹ̀ Anambra, lòun bá rìn yíká, òun lọ títí tí òun dé àwọn ọjà, òun dé àwọn ilé ẹ̀kọ́ ifáfitì káàkiri. Bákan náà lòun ṣe ìpàdé pẹ̀lú àwọn adarí lẹ́ka okòòwò ní ìpínlẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n ohun tí gbogbo wọn ń sọ káàkiri ni pé àwa ò ní jáde lọ dìbò. Òun sì ti fọkàn wọn balẹ̀ wípé kò ní sí lọ́gbọ́lọ́gbọ́ àti pípa ènìyàn káàkiri nínú àsìkò ètò ìdìbò ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀ ṣáájú ló sọ wípé ẹ̀rù tó ń bà yín o, ẹ lọ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan, nítorí wọ́n ní àwọn kan wọ́n ti kó àwọn ènìyàn jáde, wọ́n sì ti sọ fáwọn ènìyàn pé ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ wọ ẹyẹ lọ jókòó síbì kan, kò sásìkò fún yín láti dìbò. Nínú ìròyìn ọ̀hún náà ló ń tẹ̀síwájú pé àwọn ènìyàn ti wà ní sẹpẹ́ nítorí pé àjọ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti kó àwọn lọ́gàálọ́gàá ọlọ́pàá lọ sí ìpínlẹ̀ Anambra láti lọ́ọ́ dènà de gbogbo àwọn jàǹdùkú tí wọ́n lè da ètò ìdìbò sí ipò gómìnà rú eléyìí tó ń bọ̀ ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún tí a wà yìí, nítorí wípé àìmọye àwọn ẹgbẹ́ òṣèlú ni wọ́n ti wà níkàlẹ̀, wọ́n ju 12 lọ níye tí wọ́n wà láti díje dupò gómìnà sípò gómìnà ní ìpínlẹ̀ Anambra.
Àkọọ́lẹ̀ ṣe ń fi hàn síwájú sí i lórí iye àwọn ènìyàn tó ti gbẹ́mìí mì àtàwọn tó ti farapa tí wọ́n sì ti dóòlà níbi ilé kan tó wó lulẹ̀ ní ọjọ́ díẹ̀ sẹ́yìn ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn fi yé ni pé ńṣe ni wọ́n ti dóòlà àwọn èèyàn kan kúrò nínú ilé náà tóun ti àkọọ́lẹ̀ àwọn míì tó kú. Bí ẹ ò bá gbàgbé, ní ọjọ́ Ajé ni wọ́n ṣàkọọ́lẹ̀ pé èèyàn mẹ́rin ló ti kọ́kọ́ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra tí wọ́n sì ti gbẹ́mìí mì, tó ń ti àwọn márùn-ún míì tí wọ́n dóòlà wọn. Àmọ́ gẹ́gẹ́ bí agbẹnusọ fún àjọ tó ń rí sọ̀rọ̀ pàjáwìrì tá a mọ̀ sí NEMA bá ṣe fi sóde, ṣàlàyé pé àwọn 16 míì ni wọ́n tún ti ṣàkọọ́lẹ̀ rẹ̀ o pé wọ́n ti gbẹ́mìí mì kún ara àwọn èyí tó wà nílẹ̀ tẹ́lẹ̀, téyìí fi ń ṣàfihàn àkójọpọ̀ ẹ̀ pé wọ́n ti wọ 20 níye tó ń ti àwọn 10 míì tí wọ́n dóòlà. Ṣùgbọ́n nínú ìròyìn yàjóyàjó kan tó ń wọlé wá ló ń ṣàfihàn pé wọ́n ti lé ní 20 báyìí, tó sì ti jẹ́ 23 ní àparapọ̀ àwọn tí wọ́n ti gbẹ́mìí mì láti inú ilé gogoro tó wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ìyẹn ní agbègbè Ìkòyí. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó Ọbáfẹ́mi Hamzat ló ti ṣàlàyé tẹ́lẹ̀ pé ńṣe ni ìjọba ti pàṣẹ pé kí wọ́n sọ àgádágodo síbẹ̀ náà títí ìgbà tí wọ́n ó fi ṣe ìwádìí tó lọ́rìn lórí ọ̀rọ̀ ilé náà kó tó di pé ilé ọ̀hún padà wó lulẹ̀.
Èyí ló pé ìròyìn àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà tó ti ń dé sétí ìgbọ́yín láti ìkànnì yìí, iléeṣẹ́ amóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ TV tá a fi kalẹ̀ sórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ rántí tẹ àmì subscribe lẹ́yìn ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ rí aago ìránnilétí, ẹ lọ́tẹ̀ẹ́ yóò máa sin yín gbẹ́rẹ́ pàpọ̀ pé a tún ti dòde ní gbogbo ìgbà tá a bá ti wà ń kalẹ̀.
Tọ́ ẹgbẹ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i ká tó máa lọ.
Ààrẹ Muhammadu Buhari ti sọ wípé orílẹ̀-èdè wa Nàìjíríà yóò mú àdínkù bá àwọn ohun tó ń ṣèpalára fojú ọjọ́ ṣáájú ọdún 2060.
Ilé-ẹjọ́ gíga yányán bẹnu àtẹ́ lu yíyabo ilé adájọ́ Mary Odili láìpẹ́ yìí látọwọ́ àwọn elétò ààbò.
Ẹni tí í ṣe adarí ọmọ ẹgbẹ́ tó kéré jùlọ nílé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà, Àbáríbè, ló ti sọ wípé káwọn ènìyàn jáde lọ dìbò ní àsìkò tí wọn yóò dìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Anambra. Kò sí wàhálà nítorí kò ní sógun mọ́, kò ní sọ́tẹ̀ mọ́.
Iye ènìyàn tí ó ti gbẹ́mìí mì níbi ilé tó dà wó ní Ìkòyí nípínlẹ̀ Èkó ló ti ju 20 lọ níyì báyìí.
Ẹ rántí láti kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07038226160, 07038226160.
Ẹ má sì gbàgbé ojú òpó Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Bákan náà, ẹ lè kàn sí wa lójú òpó ìkànnì Instagram wa lórí gbàgede ìmọ̀_22.
Tọ́ kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún tàsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn.
Tẹ́ ẹ bá gbádùn rẹ̀, ẹ jẹ́ tó pàdé fún ìròyìn àgbáyé nírọ̀lẹ́ òní. Adéolú Dàmílọ́lá Joseph ló kọ́ mi. Ó dìgbà o.